Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah, amma ba'd. Fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala tó tún ṣe wá kú lórí dáadáa ilé ìtàmù sí al-Islam. A tọrọ àlékún kí ọlá tìgbẹ́ fánà wa Muhammad sallallahu alayhi wa sallam. Akọ ọdún náà, àbí Allah subhanahu wa ta'ala kí ó mọ̀ sí ilé ní àsìmọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn ìjọsìn wa ilé ìta sínú Ramadan náà, àbẹ́lọ́hun tó gbà níjọsìn ní ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Fáwọn tó bá mọ́ follow program mi dáadáa, ẹ rí i pé mi sí program ní time yìí. But tí mo fẹ́ sọ yìí, àná gan lẹ́ kí n ti sọ, but àná à ń sọdún. Ó ní ìwádìí, mo rí pé mo lè fẹ́ busy, kí n sáré yọ time yìí, kí n sáré fi ṣàlàyé ẹ̀. Ó dẹ̀ pàtàkì ká ṣàlàyé ẹ̀. Torí pé ṣe rí ẹ̀sìn Ọlọ́run ọba, Ọlọ́run ọba ló ní. Ànábì sọ, ẹ jọ̀ọ́, sáwọn èèyàn ń gbọ́rọ̀ mi. Ẹ̀sìn Ọlọ́run ọba, Ọlọ́run ọba ló ní. Ànábì sallallahu alaihi wasallam, òun sì lọ́lọ́run ọba fi rán, kì í ṣe ẹnì kankan. Ànábì ló wá ṣàlàyé bó la ṣe máa ṣẹ̀sìn yẹn. Kì í ṣe bóyá ẹni tí bàbá kan bá feel, ẹni tí obìnrin kan bá feel, àbí táwa náà ta bá feel fún wa lára wa, rárá. Bọ́lọ̀ àtànábì bá ṣe ṣàlàyé ẹ̀sìn rẹ̀, òun la ṣe ṣe. And ẹ rí i pé mo sọ wípé ẹ̀yin tẹ ní ọgbọ̀n lágbà. So let us clear. Ẹnìkan ní sí mò ń lọ sí ìdí ní a'udhu billahi minash shaitani rajim. Sallayna al-'ida ams, àti kírun tiwa lánàá, dúpẹ́ fọlọ́run. So ẹ rí i mo sọ pé ẹ̀yin tẹ́ sọ pọ́gbọ̀n lágbà, ẹ jẹ́ ká jọ clear nǹkan kan. Adẹ́nìdà ti clear rẹ̀ fáǹfààní àwọn èèyàn. Ṣé rí, àwa ń sọ̀rọ̀ pé nǹkan yóò rí báyìí, ẹ̀yin náà ń sọ̀rọ̀ pé nǹkan yóò rí báyìí, but ẹ̀yin ní ìṣesí kan. Ìṣesí tẹ́ ẹ ní ni káwọn èèyàn mọ́ sọ̀rọ̀ nígbà táwọn èèyàn bá rí pé ẹ̀yin ṣàṣìṣe. Àdẹ̀lé dákẹ́, ẹ̀sìn Ọlọ́run bá ní. Ní tá gbìyànjú láti ṣe náà ní ká lo ẹ̀kọ́ tẹ́bà wa kò kan wa, ṣùgbọ́n àlè dákẹ́, ẹ̀sìn Ọlọ́run bá lélẹ́yìí. Ìṣesí tẹ́ ẹ dẹ̀ ní, mo gbọ́ orin kan lẹ́nu àwọn ọ̀gá yín, wọ́n ní orin yẹn, orin tó gbajúmọ̀ náà ni, kì í ṣe pé àwọn náà ẹsẹ̀ kọ́. Kódà orin làásùrù, orin àtìgbàjà ìlíyà gan ni. So kì í ṣe pé bóyá orin tó ṣe pé bóyá àwọn náà ẹsẹ̀ wá kọ́ tí àṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ní lónìí, ṣùgbọ́n torí pé àwọn náà ń lò láti forin yẹn ṣẹ̀rí, orin làásùrù àlìjàhìlì òun ni. So orin yẹn gùn gan, bíi 21 àbíyá àti gan ni òun ni òun lórin yẹn, ẹgẹ́ tí nìsín. Ṣùgbọ́n bí kan péré lèmi fẹ́ lò ní òun mo fẹ́ lò ń bẹ́ tó dẹ̀ jẹ́ sí sí tẹ̀ mọ́ sí. Òun náà ni ibi tó ní yẹn ti ń sọ wípé wanunkiru in shi'na ala nnasi qawlahum wala yunkiruna al-qawla hina naqulu wala yunkiruna al-qawla hina naqulu. Ó sọ wípé wanunkiru in shi'na ala nnasi qawlahum. Ó láwa tẹ̀ ń wò yìí o, táwọn èèyàn bá sọ̀rọ̀, a lè ní ó rí bẹ́ẹ̀. Tó bá wù wá, táwọn èèyàn bá sọ̀rọ̀, àwa lè sọ pé tẹ́ ń sọ kò rí bẹ́ẹ̀ ní tiwa. Wala yunkiruna al-qawla hina naqulu wala nunkiruna al-qawla hina naqulu. Ẹni wa sọ wípé ṣé ẹ wá rí àwa ní tiwa o, wala yunkiruna al-qawla hina naqulu, ṣe ra wa táwa bá sọ̀rọ̀, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ kó da ọ̀rọ̀ tiwa yẹn nù nígbà táwa bá sọ. Ìṣesí yín ni ẹ̀yin náà tún wá fi kọrin jáde wípé tá a bá sọ̀rọ̀ o, kò sẹ́ni tí yóò sọ wípé táwa bá sọ̀rọ̀, àwa lè da ọ̀rọ̀ àwọn èèyàn nù. Yes, wọ́n sì lo kíní ẹ̀ nìyẹn. Àwa lè ṣe kíní o, àwa lè da ọ̀rọ̀ àwọn èèyàn, àwa lè dànù. Wọ́n ní ṣùgbọ́n àwa o, àwọn èèyàn ò lè dọ̀rọ̀ tiwa nù nígbà tá a bá sọ̀rọ̀, torí wípé àwọn ò lè sọ ohun tí ò dá. Bẹ́ẹ̀ ni èèyàn lè sọ lẹ́nu rẹ̀ pé òun ò lè sọ ohun tí ò dá, ṣùgbọ́n àwọn yóò mọ̀ pé àyìn tó sọ yìí ò dá. A jẹ́ pé táwọn èèyàn bá dictate pé ní téèyàn sọ ò dá, wọ́n lè ṣe ìǹkárò ọ̀rọ̀ yẹn náà wípé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tí ò dá ni. Ẹ má bá wa lò nílẹ̀ Yorùbá mọ́ pẹ̀lú irú àwọn orin báyìí. Wa nunkiru in shi'na ala nnasi qawlahum, àwa lè da ọ̀rọ̀ àwọn èèyàn nù.
Wala yunkiruna al-qawla hina naqulu. Ṣùgbọ́n àwa o, ẹnìkan kan ò gbọ́dọ̀ dá ọ̀rọ̀ tiwa nù. Wàláhì, ẹ̀sìn Ọlọ́run sí ẹ̀ lọ́bẹ̀. Ẹni tá a lè dọ̀rọ̀ rẹ̀ nù, ọ̀rọ̀ Ọlọ́run bọ̀, èèyàn tá a lè dọ̀rọ̀ rẹ̀ nù jàre, òun náà lọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà nìkan lànábì o, kọ́nà kó bá wa ṣèkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad. Ẹ rí wípé lánàá, níbi ọwọ́ ìrọ̀lẹ́ àná, ó gbilẹ̀, ó káàkiri ayé wípé wọ́n ní wọ́n róṣù, wọ́n róṣù níbi after 7. Sẹ́rí ẹ̀ ẹ̀ṣẹ̀ àwọn èèyàn tó kàn jà wá lógún la fi mọ́ ń sọ̀rọ̀ ńgbà mí. Bí bẹ́ẹ̀ kọ́, kìí ṣe pé tó nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọ lórí ẹ̀sìn rẹ yóò ṣàkóbá fèmí, ṣùgbọ́n a mọ̀ wípé táwa náà bá ní ká dákẹ́ ní gbogbo ìgbà, gaskiya, yóò ṣàkóbá fáwọn ẹlòmíì. Ẹgẹ́ ti ní sin báyìí. Sẹ́rí wọ́n náà róṣù lánàá láàrin àwa àti yín, tá a sì jọ ń páyọ̀ Ọlọ́run ọba, kápẹ́lú rẹ̀ fẹ́ páyọ̀ Ọlọ́run. Sẹ́yìn ó sọ wípé oṣù tẹ́ ẹ rí ń o, oṣù àná ni níta àjọ mọ́lẹ̀ Yorùbá ni o. Sẹ́rẹ́ àwọn èèyàn, òfin nǹkan ti wà báyìí tó jẹ́ pé gbogbo wa ti jọ mọ̀, ṣùgbọ́n tó bá di ìgbà tí wọ́n bá fẹ́ da nǹkan rú, ẹgẹ́ tí nìsín, tó bá di ìgbà tán bá fẹ́ da nǹkan rú, wọ́n dẹ̀ change protocol tí gbogbo ayé mọ̀, tẹ́kùn ló bọ́pọlọ ayé mu. Látìgbà tán ti bí èmi tá a ti gbọ́njú nílẹ̀ Yorùbá yìí, gbogbo wa la mọ̀ wípé oṣù tó yọ lọ́jọ́ àkọ́kọ́ kò lè rí báyẹn láyé. Gbogbo wa la mọ̀ náà, gbogbo wa la mọ̀. Ṣùgbọ́n wọ́n pe kinní kan ní kí nǹkan ó ti bàjẹ́, àwọn olóyìnbó máa ń pè ní ká sọ pé damage control. Kí nǹkan ó ti bàjẹ́, káwọn èèyàn kan wá wá ọ̀nà wo náà lè fi dọ́gbọ́n láti fi tún ṣe. Wọ́n náà ń pè náà, wọ́n ń rí oṣù láago 7, aago 7 alẹ́ nílẹ̀ Yorùbá wa ń bíṣẹ́ o, aago 7 alẹ́. Táwọn Sultan of Sokoto gan bá ń wá oṣù, wọ́n rí pé wọ́n yẹ kéde fíjọ́ wọn fi di bí 8:30, 9 o'clock. Àwọn arúnrọ́sù lọ́dọ̀ tiwa láago 7 alẹ́. Ẹ sáà láwọn tó sà post ẹ̀, wọ́n tún fi táìmù sí. Sálẹ̀ rọ́ṣù òjọ́ lásìkò yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program nítorí tọ́lọ́, like, love and share fún àǹfààní àwọn èèyàn míì náà. Ṣé wọ́n lè rí ẹ̀mú ní tẹ́mi ò nífẹ̀ẹ́ sí ni pé o lè sọ tó bá wù ọ́, o lè fẹnu rẹ sọ tó bá wù ọ́, sáré wọ̀ papọ̀. That is my own point of view. But àwọn nǹkan kan wà tó ṣe wípé ìtọ́pọlọ wa gangan tá a ti mọ̀ ní o, ẹ̀yin ò wà fẹ́ dọ́gbọ́n láti gbé kúrò tó bá ti dìgbà tẹ́ ẹ bá ti jì sọ́fín àṣìṣe, torí pé ẹ fẹ́ padà, torí pé ẹ fẹ́ ṣe kí ni, torí wípé kí ni o, torí wípé ẹ fẹ́ ṣe kí ni o, torí pé ẹ fẹ́ padà. Ẹ̀yin náà mọ̀nà ibo ni oṣù tí máa ń rí bá ní kí ni o, ní oṣù ẹjọ́ mò ń bọ̀, ẹjọ́ mò ń bọ̀. Ibo ni ibo lóṣù tí máa ń rí bá ní kí ni o, ní oṣù òjò tí máa ń rí bá. Gbogbo èèyàn ló mọ̀ náà. And ẹ̀yin èèyàn wa, jẹ́ kí n sáré clear ẹ̀yin ní kinní kan. Ihun tí mo fẹ́ sọ yìí, wọ́n mọ̀, èmi náà sì mọ̀, wallahi wọ́n mọ̀. Ṣé alápọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bọ̀ ta pé ẹ òní làwọn ó sọdún, 30 làwọn ó gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbà àwẹ̀ lánàá o. Gbọ́n ṣe mọ́ ṣe nílẹ̀ Yorùbá nìyẹn tó bá ti dọwọ́ rú o. Ọmọ Yorùbá gidi là wá, tá a sì dàgbà sínú ilẹ̀ Yorùbá níbi tó jẹ́ ilẹ̀ Yorùbá gangan gangan. Wọn ò ní gbàwẹ̀ o. Yes, wọn ò ní gbàwẹ̀ lẹ́yìn tó ṣe wípé ààwẹ̀ kanlẹ̀ ti sú tẹ́lẹ̀. Ààwẹ̀ kanlẹ̀ ṣe kí ni? Ààwẹ̀ kanlẹ̀ ti sú tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ààwẹ̀ ti sú, wọ́n tún wá ní ká máa fẹ́ yọ kan kún. Wọn ní gbààwẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò wọn, ṣùgbọ́n wọ́n lọ sí ìdí lónìí. Mo rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣẹ́rí, mo ti sọ kinní kan síwájú wà nunkiru ìṣínà alánàṣe kọ́ọ̀là nǹkan lọ́rọ̀ yìí gẹ, ẹ̀yin lè sọ̀rọ̀ báwa ṣe ń sọ pé nǹkan yìí ò da, ṣèbí bẹ́ẹ̀ lẹ́yìn náà ń sọ pé táwa náà ṣe ò da. Wá ìtẹ́yìn wà ní problem táwa bá ti sọ tiwa, bí ìgbà tó ṣe pé yẹn kò yẹ káwọ́ ó sọ̀rọ̀, ẹ̀yin sì lè sọ̀rọ̀. So make any sense ni ló àwa náà sọ nǹkan tá a sọ.
Torí àwa náà tún gbọ́dọ̀ ṣe nǹkan kọjá bọ́lọ́run àtànábì bó ṣe fẹ́. Ẹgẹ́ ti ní ìsìn báyìí, ẹgẹ́ tì mí. And ẹ má bínú, ńgbè pọ́gbọ̀n làgbà kí lẹ́yìn wulẹ̀ tó ń wóṣù fún lánàá. Ọ̀rọ̀ tẹ́ni yìí sọ gan ló ṣẹ̀jẹ̀ rántí ọ̀rọ̀. Ó ní ẹ wàláì, eléyìí tó pe wàláì, ó ní it was yesterday moon. You don't know how to look for the moon, go and learn how to look for the moon. Gbogbo tó sọ, èmi ò rá burú ń bẹ. Wàláì tó kàn pé nìkan ó ní ẹyọ kan tó burú ń bẹ. Ò bá ti mọ̀ pé wàláì, ò bá ti mọ̀ ṣe kí ni o, ò bá ti mọ̀ pé wàláì. Ẹ wá mọ̀ wọ àwọn alábòsí àwọn èèyàn yìí o. Ẹ̀yin kan yìí lẹ́ẹ̀la lè tẹ̀lé Saudi, ìsìn yìí báyìí ẹ wá ń tẹ̀lé Egypt. Ẹ mọ̀ wo àwọn èèyàn. Ẹ̀yin yìí lẹ sọ pé a lè tẹ̀lé Saudi tí Saudi bá rọ́ṣù o. Ẹ̀yin yìí lẹ wá ń tẹ̀lé Egypt. Ẹ̀yin yìí lẹ ń tẹ̀lé Yemen. Ẹ̀yin yìí lẹ ń tẹ̀lé Iraq. Ẹ̀yin yìí lẹ wá ń tẹ̀lé Oman. Ẹ̀yin yìí lẹ ń tẹ̀lé Libya. Níbẹ̀ ṣe ń sọ torí pé kí ni o? Torí wípé ẹ fẹ́ fi rinlẹ̀ pé àló ní lọ́dún. Ṣé Iraq ní Nàìjíríà? Ẹ̀yin tẹ́ láàlè tẹ̀lé àwọn tán ń wá oṣù nílẹ̀ Haúsá tẹ́ pé sẹ́tán ń ṣe ń tiwọn nu, lẹ wá lọ ń tẹ̀lé àwọn ará Egypt, lẹ lọ ń tẹ̀lé àwọn ará Iraq. Does it even make any sense? Ẹ tí aláàlè tẹ̀lé Saudi, ẹni ìlú wa ẹ̀yin náà àjọ agree. Ó sì wá dò ní yìí torí wípé nípa àwọn ìlú kan náà wà wọn, and again wọ́n ti rọ́ṣù nílùú tiwa. Ìwọ kan ò kàn lè dáyọ, ìwọ gẹ́gẹ́ bíi ta ni, ìwọ kan ò kàn lè dáyọ nínú rẹ̀. Mo tún tọrọ tí mo sọ yìí, mo tún tún sọ, mo tún tún sọ. Ní tó bá ti mẹ́yìn sọ̀rọ̀ lórí tẹ́ ẹ̀rọ pa àwa ṣe ń ṣáìdì ọ̀dọ̀ tiwa tẹ́ ẹ ní ó rí bẹ́ẹ̀, táwa sì mọ̀ pé bó ṣe rí nìyẹn. O kọ́kọ́ tó bẹ́ẹ̀ nà kẹ́yìn wá mọ̀ sọ̀rọ̀ kẹ́ láwò gbọ́dọ̀ sọ̀rọ̀. Àmọ́ dákẹ́ fún yín ni. Who una be sef gangan? Who una be? Àmọ́ wẹ̀yìn ràn báyìí láti máa ba ẹ̀sìn àwọn èèyàn jẹ́, láti máa ba ojúpọ̀nà táwọn èèyàn gbà jọ́sìn jẹ́, àwa sì gbọ́dọ̀ dákẹ́. Ẹ̀yin gẹ́gẹ́ bíi ta ni? Bí àṣà fún àwọn àgbà Dr. Sharof kọ́lọ́njà rí wọn pẹ̀lú dáadáa. So níìsín ẹ àgírí ọ̀pá àlè tẹ̀lé Saudi, aláàtí gbọ́, àwa náà wulẹ̀ kì í tẹ̀lé Saudi bẹ́ẹ̀, àwa náà kì í tẹ̀lé Saudi. Ṣùgbọ́n wáyé tẹ́yìn wá fẹ́ tẹ̀lé Egypt níìsín, Egypt tá a fẹ́ tẹ̀lé yẹn kọ́ ni issue gan lọ́dọ̀ tèmi. Nàìjíríà ti rọ́ṣù, ẹ̀yin kan ó ṣe wá dáyọ lábala bì kan, lábala bì kan, torí pé ẹ fẹ́ padà lórí àṣìṣe tẹ́ ẹ ṣe. Lórí àṣìṣe tẹ́ ẹ ṣe, ẹ sì wá mọ̀ wò ó, ẹni tó rí bíi tàwọn èèyàn yìí náà ní Egypt o, ní tóun sọ ni wípé àná lọ́dún ní Egypt. Bí Sultan náà ṣe wá rí Nàìjíríà, ẹni tó rí bíi ibà náà nílùú tí wọ́n wá kéde pé rárá o, àná kọ́ lọ́dún o, torí àwọn òrósù níjẹta o, òní yìí lọ́dún tàwọn. Ẹ gbọ́ kínní yẹn yé, mo fẹ́ kẹ́ gẹ́ẹ̀tì nǹkan kan. Ṣé ẹ rẹ́ ń tó rí bíi ìmọ̀ bóyá ọ̀rọ̀ tí mo sọ, ìmọ̀ bóyá ó clear, má bínú o. Ṣé ẹ rí ẹni tí àwọn tí wọ́n ń sọ pé àní ọgbọ̀n lágbà lọ́dọ̀ tí wọ́n ń bí, irú wọn kan náà tí ń bẹ ní Egypt, òun ti sọ wípé 29 ni. Ẹ gbọ́ mi, bóyá ọ̀rọ̀ mi yé. Irú wọn kan náà tóun náà ń bẹ ní Egypt, òun ní 29 lágbà. Bí Sultan ṣe wá jáwọn eléyìí nítàn mọ́ nígbà tán rósù tó kéde pé 30 òun la 29 lágbà, àná lọ́dún o. Ṣe mọ̀ pé wọ́n jẹ́ onítàn mọ́ ni? Ẹgẹ́ ti ní ìsìn báyìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe já yẹn náà nítàn mọ́ wípé 29 òun kọ́ la gbà ó, 30 ni. So irú wọn tó fail ń bí náà ní irú wọn tó fail ní Egypt o. Lẹ́yìn tó fẹ́ mọ̀ tẹ̀lé nísìnyí o, ó fail ní o, irú wọn ní o, òun wá fail ló fi di 30. Ìjọba àwọn tó wà nídìí kákéde oṣù náà kéde pé 30 ni wọ́n gbà ní Egypt. Àwọn tó sì ń kéde oṣù tán ní ìkápá láti kéde rẹ̀, tọ́lọ̀ sì tí ìfẹ̀yìn bẹ́ẹ̀, àwọn náà kéde rẹ̀ nílùú tiwa náà níbí wípé 29 lágbà, kìí ṣe 30 lágbà. Irú wọn ó ṣe mistake ní Egypt ni náà fi wá kéde pé rárá o, ẹ mọ̀ dẹ́ntì sọ̀rọ̀ lóhùn o, 30 lágbà, ìyẹn ní Egypt. Ẹgẹ́ tí nìsín. So ẹ lọ bí ọ̀pọ̀lọpọ̀ wọn gbàwẹ̀ lánàá. Mímọ́ tí mò ń sọ náà, ilẹ̀ Yorùbá tá a jọ wà, nílẹ̀ Yorùbá tán bí mi sí, nílẹ̀ Yorùbá tí wọ́n bí mi sí, tí mo dàgbà sí, Wọ́n gbà wẹ̀ lánàá, ọ̀pọ̀lọpọ̀ mo sọ o. And sẹ́rà àwọn tí wọ́n ń post yẹn, ìjọ Monday ní ìdí wa, solidarity ìdí ní. Mo rò pé yé, solidarity ìdí ní láti fi tẹ̀lé ẹn tá a rò pé òun là ń tẹ̀lé, ká dẹ̀ ṣó rẹ̀ wípé kò sí o, nítorí kò ṣe o, Allah ń bẹ pẹ̀lú rẹ̀ sẹ́. Ìyìn tán fẹ́ ṣe lásán nù. Mo rò pé yé. Ìwádìí ń sọ fún ọ, ìkan sọ pé àwọn ti gbàgbé, àwọn ti sọdún, kẹ́mi mọ́ sunkún káàkiri, no problem. Asáàbẹ̀lọ Ọlọ́run jẹ́ wò rí ọ̀rọ̀ ẹ̀kún, no problem. Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ ẹ̀kún. Jẹ́ ń sòtọ́ fún ọ, tó o bá gbààwẹ̀ lánàá, ẹ̀san rẹ̀ ń bẹ lọ́dọ̀ ẹni tó pọ̀ láṣẹ kó o gbààwẹ̀ ní o, kò sí lọ́dọ̀ Ọlọ́run. A sì tún ran kàn kọ́lọ́ mọ́ fìyà jẹ́ lórí kó o gbààwẹ̀ lọ́jọ́ ọdún. Àtúnbọ̀ ọbẹ̀ náà lórí ìyún gan ni. Kọ́lọ́ sì mọ́ fìyà jẹ́ lórí pé o ta kàṣẹ Ọlọ́run àtànábì rẹ̀, torí òun ló ní ká fọ́lọ́ àwọn tán kéde oṣù. Ẹ ṣeun, make up ìdí ni. So àbí solidarity ìdí gan lálẹ́ pé solidarity aid. Solidarity fún ẹni tá a rò pa àgbà fún, kó mọ́ bá a jó nìkan. Ṣèbẹ́yìn náà mọ̀ pé yóò bá sọ pé kèé burúburú kó mọ̀ kó ẹnìkan mọ́ ni. Ẹ bá wa share program yìí torí tọrọ, ẹ bá wa share rẹ̀ fún àǹfààní àwọn èèyàn mi náà, like, love and share. Ẹ gẹ́tì mi, kèé burúburú kó mọ̀ kó ẹnìkan mọ́ ni onírú ìdí táwọn míì fẹ́ kínú wọn lónìí o. Mo fọlọ́run ọba tẹ́mi mi bẹ lọ́wọ́ rẹ̀ búra, amọ̀ra wà wọ́n bìlífù nù páwọn sọdún lónìí. Alẹ́ lomi ò gbà wẹ̀ lánàá, ṣùgbọ́n ó fẹ́ ṣe solidarity to the core. Yóò náà wá sọ pé òun náà lọ kí ìdí ní kíni, òun lọ kí ìdí lónìí. Ẹsẹ̀ ẹ̀ wá wò, ẹ̀ wá wò gangan. Àwọn Sultan of Sokoto, ẹ mọ̀ wọn nǹkan o. Àwọn Sultan of Sokoto tán kéde oṣù yìí, tó bá jẹ́ wípé wọ́n bá ṣe mistake ni, Ọlọ́run ti ní àtẹ̀lé wọn, ọrùn wọn ló wà. Bí ìgbà tó bá kírun lẹ́yìn ìmáàmù tí ó làlùwàlá ni, ìwọ ò sì mọ̀ débi-débi sẹ́, àní wọn ṣàṣìṣe. Oṣù táyé rí lánàá gan tó ń fi ń rinlẹ̀ fún wa wípé kí ni o, wípé wọn ò ṣàṣìṣe. Ẹ wá já bí iná. Ó sì jẹ́ páwọn tó wà ní sáìdì ọ̀dọ̀ yìí nìkan òun náà nírú ròrí tí ò sẹ́lómi tó kàn wà neutral, tí ò ní affiliation pẹ̀lú mọ́, ẹ má bínú tí n bá ṣe fóun sọ o, tí ò wà affiliated pẹ̀lú sáìdì ọ̀dọ̀ yín o, tó náà nírú ròrí o, tó bá jẹ́ pẹ́sìn ni. Ìrò pàwọn èèyàn get point mi. Ó sì jẹ́ pé nǹkan tá a rí òun ni ẹni tó ṣe wípé òun náà wà affiliated lọ́mọ yín o, ṣùgbọ́n òun tún yapa pé rárá o, ìǹtẹ̀lé wọn ń bí. Wàláhì tàláhì summa billah alladhi la ilaha illa huwa. Mo rẹ́ nìkan tó ní olólùfẹ́ bàbá báyìí báyìí ni mí o, ṣùgbọ́n èmi ò gba 30. Mo sì mẹ́ni kódò mọ́ comment against wa ni. Àwọn àmù nọ́ọ̀sì àwẹ̀ 30 wo ló wulẹ̀ bẹ̀ gbá tẹ̀lé táwẹ̀ gan ti súyẹ tó fẹ́ bá fẹ́ yọ kan kún. Tẹ́ tó bá fẹ́ bá fi ẹyọ kan, ẹ tó bá fẹ́ yọ kan kún. Àní ìbéèrè tó ya abira wa, ẹ jí kíní yóò jọ clear sí wa. Ó sì jẹ́ pé àwọn tó wà ní sáìdì ọ̀dọ̀ yín yẹn náà ní rúròrí nìkan. Tó ń gbé mi kó dákọ̀ ẹnì kankan, ìwọ náà ló kàn ń pariwo látàárọ̀ ń bí. Ìdákọ̀ èèyàn, ìdákọ̀ ẹnì kankan, ìwọ náà ló ń pariwo. Bí kan ṣe wá lánàá tó fẹ́ mọ bú mi náà, mo sì bí pé sáwẹ̀ ní gbú ọ ni, tó dẹ̀ pé òun ó gbàwẹ̀ lánàá according to them. Ó ṣe jẹ́ sáìdì ọ̀dọ̀ yín, ṣe àgbóyẹ ká lè ráwọn kan táwọn kan wà neutral tí wọ́n nírú irú báwọn ṣe rí un, táwọn náà sọ pé àwa náà gbà wẹ̀ o. Ẹgẹ́ tì mí, àwa náà ṣe kí ni, àwa náà gbà wẹ̀. Ẹ̀rì gan ní ẹ lágbájá ló right, kí ló kàn wá tí wọ́n right wọ́n wrong? Jẹ́ kí n sòdodo fún ọ. Tó bá jẹ́ pò ní lọ́dún tó gbélé yìí, tó bá jẹ́ wípé òní yìí bá lọ́dún tí ò kì í ṣe àná, tó bá jẹ́ pé lódodo ní Nàìjíríà gan 30 la bá gbà, bẹ́ẹ̀ ṣe ti sọ́lẹ̀ pé 30 lẹ́gbàá, kápọ́gbọ̀n la bá gbà tá a gbàwẹ̀ lánàá, tó wá jẹ́ pò ní lọ́dún, àìyìn tẹ́ ń kéde pọ́gbọ̀n la gbà ń ṣe tó sọ fún yín, wallahi ẹ̀ tó wrong. Jẹ́ sẹ́ni tó tún sọ 30 la gbà, tó bá wá jẹ́ pé wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wí pé lódodo 30 la bá gbà, òní yìí báyìí la ṣẹ̀ṣẹ̀ túnu, ẹ tún wrong, torí pé ẹ ní ẹ̀tọ́ láti mú déètì ilẹ̀ fún gbàtà ṣẹ́ẹ̀rẹ́ rí. Ẹ jẹ́ n sọ fún yín, ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ dà wọ́n dé, ṣe rí ibi tó gbé yín dé? A ti sọ fún yín wípé a ṣe kí ni o, a ti sọ fún yín wípé ẹ mọ́. Ẹ jẹ́ má bínú, ìkan náà ọmọ mi náà kọjá, wọn fẹ́ wá rí mi, wọ́n fi sọ fún pé mò ń ṣe program lọ́wọ́. Ẹ má bínú torí lọ. So ibo ni kí mò ń sọ̀rọ̀ lọ ni wípé kìí ṣe 30 àbí kí náà ti pè tán sọ pé àgbà ń ṣẹ́. Tó bá rí bẹ́ẹ̀, wọ́n wrong. Tó bá rí bẹ́ẹ̀, wọ́n wrong. Ṣé wàá rí, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ìwọ tó dà wọ́n dé sórí ibi tó gbé ọ dé, à ń sọ fún ọ, ẹ̀tọ́ lọ́lọ́run àtànábì, ó ti ń gbé ọkọ lọ́lọ́run àtànábì yìí o, torí pé o fẹ́ ṣe solidarity, torí pé o fẹ́ ṣe kíni, torí pé o fẹ́ ṣe solidarity, òun fàlùkìámọ̀ rẹ, òfin ta kite. Èmi ń sòdodo fún yín, tó bá yẹ pé sùlùtọ́ọ̀nù bá ṣe mistake, sùlùtọ́ọ̀nù ṣe mistake o, kákan bá ṣe mistake ni, kò tó kàn mí. Tọrọlọ àtànábì, àṣẹ tó pa mí ni pé ẹ àwọn tán kéde oṣù nìyẹn. Àní bí ìmáàmù tí ò lálùwàlà tó kírun fún mi ni, ọrùn rẹ̀ ló wà, kò kàn mí débi wọn ṣe mistake. Ṣùgbọ́n ẹ̀yin kí ni ń ṣe yìí ni pé tọ̀dọ̀ wa báyìí ni ó lékè, tọ̀dọ̀ àwọn èèyàn ò lè lékè. Wípé kò sí ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ẹ̀sìn sọ fún gbogbo ilẹ̀ Yorùbá ngan, ó tó lọ́pẹ́. Ẹ wá lọ mọ́ bẹ́yìn ẹ̀. Ẹnìkan sọ pé, "How can we know that you two is right? You two is right." Ó sì kọ right. Ó ṣe right right lélẹ̀ àbí Bukky right dey play? Ṣé right right lélẹ̀ àbí Bukky right? So ẹ get this báyìí, kọ́lọ́n bá subhanahu wa ta'ala kó kún wa lọ́wọ́. Táwọn ìlú míì tí wọn ò bá kí irun lónìí, tí wọ́n ṣe kí ni, tí wọ́n kírun lánàá tán fẹ́ kí lónìí, odidi ìlú wọn làpánupọ̀ pé wọn rọ̀ṣù wà náà. Odidi ìlú tiwa àpanupọ̀ wà kan rọ́ṣù. Ẹ̀yin nìkan lẹ sọ pé ẹ̀rí ti yín, torí pé ẹ̀fẹ́ tẹ̀ láwọn tó ń kéde oṣù. Side tiyín nìkan náà wà ní àfẹnukò tiwa wípé ẹ̀ ní kírun lánàá o, side ọ̀dọ́ yìí nìkan ni. You people are just too funny. Ẹ funny gan. Ẹ wo ní tí mo kàn fẹ́ clear òun nìyẹn. Alákọ̀ọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbààwẹ̀ lánàá. Ẹlẹ́ẹ̀kejì, ẹ stop àti mọ̀ wùwà. Ẹ̀yin lè sọ̀rọ̀ pé ẹ ní táwa ń sọ ẹ̀yin ló right, ẹ̀yin lẹ wrong, ẹ̀yin lẹ right, àwa wrong. Kò respect káwa náà mọ́ ṣàlàyé fáwọn èèyàn nípa ẹ̀sìn wọn. Bákan náà, ó ṣe jẹ́ pé side ọ̀dọ̀ tí yín nìkan náà ní rúrò yẹn lódìdí Nàìjíríà, kì í tún wá ṣe gbogbo side yín o. More than 50% ni ò lọ pẹ̀lú yín. More than 50% nínú gbogbo yín náà tún ní o. More than 50% náà ń lọ pẹ̀lú yín. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí wọn gbààwẹ̀ lánàá, solidarity aid òun náà fẹ́ lọ kí lónìí, torí àwọn náà believe nù kíní yẹn. Àwọn kan believe wípé àwọn sẹ́ báwọn ṣe ṣe náà nù solidarity. Ẹlẹ́yìí tó tún tẹ̀lé ni wípé abẹ́lọ́n kó má fi ìyàpò gbàwẹ̀ lánàá jẹ́ ọ́, torí jọ ọdún ni. Haram sì ni kí mùsùlùmí kó gbàwẹ̀ níjọ ọdún. Ṣùgbọ́n abẹ́lọ́n kó má fi ìyà rẹ̀ jẹ́ ọ́, ṣùgbọ́n confirm ní wípé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Ẹ̀sìn là ń ṣàlàyé fáǹfààní àwọn míì dandan, kìí ṣe torí tiẹ̀ kan làwọn fi ń sọ, kìí ṣe torí tiẹ̀, torí àwọn tó ṣe wípé àwọn ní tiwọn, wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Àwa yìí náà náró pa lè ṣàlàyé ẹ̀sìn fáwọn àlè dákẹ́. Ẹ sì yọkù òun tó ń tún sọ. Wa nunkiru in shi'na ala nnasi qawlahum wala nunkiru al-qawla hina naqulu. Ẹ lọ yọ kúrò, ẹ lọ yọ kúrò. Ẹ̀yin lè sọ̀rọ̀ kẹ́ sọ pé àwọn èèyàn tán sọ ò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kankan ò gbọ́dọ̀ sọ pé ntẹ́yìn sọ ò rí bẹ́ẹ̀ níjó síjó. Ìyẹn ti lọ o, kò rí bẹ́ẹ̀ mọ́.
Ẹ̀yin tẹ́ ẹ̀ sí sọ́kẹ́ Egypt náà sá gbàwẹ̀ lánàá, Egypt náà sá gbàwẹ̀ lánàá, Oman náà gbàwẹ̀ lánàá, kíní kan gbàwẹ̀ lánàá, ijó lẹ tún bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé Egypt lẹ́yìn tẹ́ ẹ láàlẹ́ tẹ̀lé Saudi. Ẹ̀yin tẹ́ ẹ láàlẹ́ tẹ̀lé Saudi, ẹ wá sọ pé ń tẹ̀lé Egypt torí wípé àwọn sì re ìlú wọn, ìlú wọn, ìlú wọn. Ó rí pé ẹ̀mẹ́ta mo sọ lódìdí, òun làpanupọ̀ wá wípé kò sọdún lánàá. Ìlú tiwa lódìdí, òun làpanupọ̀ wá wípé ọdún wà, àfẹ̀yìn apá kan lágbègbè ibì kan. Ẹ̀yin oní solidarity Eid, ẹ kú ojúlọ́nà Eid yín o. Ọlọ́run bá subhanahu wa ta'ala yóò dúró tẹnì kọ̀ọ̀kan wa, ṣùgbọ́n wọ́n jọ mójú tẹ́sìn rẹ̀. Gbogbo àwọn mufutau tó sì fẹ́ mọ̀ ṣàkóbá fáwọn èèyàn, ẹ̀yìn lẹ́ni 3 hours before kí Saudi tó kéde oṣù, Saudi náà lọ wa o, ló ti ní à wọn lè róṣù lónìí. Wọ́n wá róṣù tán, ẹni Mercury ni, Mercury picture, corporate picture, Lasco àfisco ẹ ló ná rí o. Ìjà payọ̀ lọ́hùn, ẹ bá fẹ̀sẹ̀ àwọn èèyàn ta káìtì tán, òǹkàlùkù. Ah, ìfẹ́ jí kíní yóò gún jù báyìí lọ. Mo fẹ́ káyà Kùránì kan, wọ́n á tún wá ta káyà Kùránì, màá tún fẹ́ kà mí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí ní ó dùn sọ́run wọn á jẹ́ gbọdọ̀ lọ kí á mọ̀ pé ẹ̀yin lẹ kó bá wa. Ṣùgbọ́n àwa náà ń sọ fún wọn náà ní ìsín o, ìwọ náà mọ̀ kó bára rẹ, torí o ti rí àwọn tó sọ fún wọn náà wípé ó fẹ́ kó bára rẹ rèé o, ìwọ náà o mọ̀ kó bára rẹ. Àbí Allah subhanahu wa ta'ala kó dúró tẹnì kọ̀ọ̀kan wa, kó dẹ̀ ṣàánú fún ẹnì kọ̀ọ̀kan wa. Àárí jù báyìí lọ lónìí, ṣùgbọ́n ẹ bá wa share program yìí. Ó wá kú kíní kan tí mo fẹ́ sọ. Ẹ ṣeun, comment ẹ ní ìlójú ìrántí torí mo fẹ́ sọ. A fẹ́ bí yín béèrè kan pẹ̀lú tẹ́ ń ṣe yìí, pẹ̀lú tẹ́ ń ṣe yìí, wáyìí tẹ́ ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ àyàfi inú Ramadan nìkan? Láwọn oṣù míì, Muharram, Safar, gbogbo àwọn oṣù yẹn, wáyìí tẹ́ ẹ̀ kì í ṣe 30 ni o, 29 ni o, 20 kìíní kan ni o, wáyìí tẹ́ ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀? Ó wà lára tí mo fẹ́ clear tó rà gbọ́dọ̀ mọ̀. Àwọn sulitọ́ọ̀nì nǹkan yìí sì rèé, oṣooṣù òun náà mójútó sùn, oṣooṣù òun làwọn yẹn ń mójútó sùn. Ẹgbọ́n tí mo sọ dáadáa o. Ó sì jẹ́ pé àsìkò Ramadan nìkan lẹ́yìn ní interest inú oṣù, torí pé ẹ fẹ́ dẹ̀sìn àwọn èèyàn rú, ẹ fẹ́ káwọn èèyàn rò wípé aláṣẹ lẹ́yìn náà tí ó sì sáṣẹlẹ̀. Ẹ dúró, Ọlọ́run lé ní kán gbẹ̀yìn náà sí kó ti sùlùtọ́nù wa, á tẹ̀lé yín o, á tẹ̀lé yín tẹ bá sà ti jẹ́ mùsùlùmí. Ẹgẹ́ ti wí nísìn, ó ṣe jẹ́ time yẹn nìkan lẹ mọ́ mójútó. Àsìkò àràfà ńkọ́ o? Sẹ́yìn náà lẹ́ dìklẹ̀ ẹjọ́ tá Sàràfà fún wa o, àbíbó o? Àsìkò àràfà, sẹ́yìn náà lẹ́ dìklẹ̀ rẹ̀ fún wa. Àsìkò àràfà, àsìkò àràfà pẹ̀lú time tẹ́ ti mú báyìí, sẹ́yìn náà sàlẹ̀ dìklẹ̀ ẹjọ́ àràfà fún wa báyìí o. Ó ṣe jásìkò Ramadan nìkan lẹ mọ́ wá oṣù. Ẹ dẹ̀ lọ wo àwọn sùlùtọ́ọ̀nù yẹn. Kódà mo láwọn èèyàn tó ṣe pé ojoojúmọ́ náà máa post oṣù báyìí di báyìí o, ìjìra o. Wọ́n ní according to kinní kan sultan kan kinní kan, wọ́n ní wọ́n ṣe máa kọ òyìnbó yẹn, wọ́n ṣe máa kọ́ nìyẹn, wọ́n ṣe máa ṣe nìyẹn. Àwọn ń ṣe ní kíni o, oṣooṣù, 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 oṣooṣù. Ẹ̀yìn èsè lóṣooṣù, inú Ramadan nìkan náà lẹ́ẹ̀kan wà torí kàlẹ́ndà tán ti gbé ilẹ̀. Ẹ̀ẹ́dẹ̀jẹ́ nfẹ́lẹ́ yìí náà parí rẹ̀ yín èèyàn kò tuntun. Èmi náà bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo lè sọ ààwẹ̀ next year lẹ̀, mo wá lè right o, mo sì lè wrong. Ṣùgbọ́n ṣé sísọ yìí kò sá? Ìwọ gan lè sọ, lọ sórí Google lọ wo kàlẹ́ndà, ìwọ gan lè sọ. Ṣùgbọ́n wáyé táwọn ò lè sọ, Ọlọ́run àtànábì èrò ni a sọ, wọn ní a rọ́ṣù ni táàbà sí rọ́ṣù tàrí pósù òjò kápá ṣàbáàní kó ṣe kí ni o, kó pé 30, tàbí kásìkà Ramadan kó pé 30. Ẹ̀yin òwúlẹ̀ ní interest inú pé ẹ fẹ́ wóṣù gan lọ́ọ̀dì 29. Ẹgbọ́n tánà bí sọ o, ah, la ilaha illallah. Ẹgbọ́n tánà bí sọ o, ànábì tó bá dọ̀dì 29 yẹn, ẹ wá oṣù tẹ́ ẹ bá wá rí, ẹ wá kàpá. Ẹ̀yin òwúlẹ̀ wóṣù lọ́ọ̀dì 29, torí ẹ̀yin ti conclude pé kò wulẹ̀ lè sọ́sù, kò wulẹ̀ lè sọ́sù. Ẹ wo, subhanakallahumma wa bihamdik. Ní paríparí, ẹjọ́, à ń ṣe online class.
Fún àtàwọn fẹ́ ṣe online class, ẹ jẹ́ ká pe nọ́mbà, ẹ jẹ́ ká message mi lórí WhatsApp, bóyá fáwa ni àbí fáwọn ọmọ wa ni àbí fún ẹ̀ńtà àbámọ̀ ni: 09031324112, 09031324112, 09031324112. So ó ní nọ́mbà mi tó ṣe wípé a lè ṣe kí ni o, a lè message mi lórí WhatsApp. Ṣé wàá àǹfààní kan wá wà, ó yẹ pé five slots òun ló kù báyìí pẹ̀lú Hajj Mikot fún àtàwọn fẹ́ ṣe Hajj lọ́dún yìí. Five slots para péré náà ló kù. Program tí mo ṣe níjẹta ẹ lálẹ́ jẹta, mo ló kù 10, but five ló kù báyìí. So fún àtàwọn fẹ́ ṣe Hajj, ẹ jẹ́ ká message nọ́mbà Hajj Mikot. Ọ̀làdẹ̀ náà sọ pé ó máa close zero, wọ́n ti lọ, 08023880944, 08023880944, 09032076947, 09032076930. Ẹ wá jẹ́ ó jẹ́ wípé lórí WhatsApp nìkan láti message wọn, torí wọn sí ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, wọ́n wà ní Umrah. So WhatsApp number wọn ta lè message nìkan: 08023880944, 08023880944. So àbí Allah subhanahu wa ta'ala kó pẹ́ ní kọ̀ọ̀kan wa, kó kún wa lọ́wọ́. Ẹ máa bú mi, n kò ní sọ̀rọ̀ kòkò kán mi. Ní tèmi sáà mọ̀ ní wípé gbogbo wa pátá, ojú wa yóò ṣe kí ni o, ojú wa ó clear. Àbí Allah subhanahu wa ta'ala kó má dààmú ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illallah, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ká má gbàgbé láti ṣe programu náà.